Òsè.
Ohun ọdẹ ìṣe.
Òsè.
Ohun ọdẹ ìṣe.
Àṣògùn àrò.
Ó ṣògùn ikú ẹran.
Ẹ pẹ́ bàbá, ẹ dákọ yín fọmọ Nàìjíríà.
Èmi ni wọ́n ń pè ní Fatai, aka Iléeṣẹ́, ọmọ Adékúnlé.
Kí ni ìtumọ̀ iléeṣẹ́?
Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà púpọ̀ pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ ètò yìí. Eegun wọn máa le o, àjíǹde ara ó sì máa jẹ́ fún gbogbo wa.
Àṣẹ.
Àwọn àgbàlagbà ní ìta báyìí báyìí là á bá ewé ajílékegé, òjòjò ní sowó kọ́mọ̀bọ̀n nájà kókókó báyìí lára ọ̀tá le. Ara wọ́n máa le o, ara wọ́n máa le sí towó, yóò máa le sí tàlàáfíà, yóò máa le sí tàìkú baálé ọ̀rọ̀. Ìtumọ̀ iléeṣẹ́, bàbá tó bí mi lọ́mọ ni wọ́n ń pè ní bàbá iléeṣẹ́. Wọ́n gbìyànjú díẹ̀ nínú ẹran, pàápàá bàbá wa tá a jọ wá sórí ètò, wọ́n hàn púpọ̀ sí àwọn náà. Bàbá náà bá lo oko tán lọ ọ̀gbẹ́, bàbá mi ti pa àjànàkú, àwọn ẹran bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá káwọn èèyàn lọ, wọ́n wá ní búkà kan. Búkà ni tí wọ́n bá dé ni wọ́n ru ẹran sí. Tẹ́lẹ̀ yìí ọba wí ẹja lọ́dọ̀ bàbá nínú iléeṣẹ́ wọn, pítọ̀ òun wí ẹja lọ́dọ̀ bàbá nínú iléeṣẹ́ wọn. Ibẹ̀ náà wọ́n ti ń dá àwọn àlejò lò títí títí ó wá di bàbá iléeṣẹ́. Èmi tí mo wá súnmọ́ wọn, mo láwọn aṣíwájú tó pọ̀, ṣùgbọ́n kò sẹ́ni ó súnmọ́ wọn bíi mi. Mo lé ọmọ irú ọmọ ọmọ mo jẹ́. Wọ́n yà sọ mí di iléeṣẹ́, iléeṣẹ́, iléeṣẹ́. Ìtumọ̀ tán mo fi ń jẹ́ iléeṣẹ́ nù.
Àdúpẹ́. Ta lọ́kọ yín lọ́dẹ?
Bàbá tó bí mi nù ni.
Ṣé ẹ rà bán yín ni àbí wọ́n gbé fún yín?
Ìbọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni bàbá tó bí mi lọ́mọ fi yà mí ńṣẹ́ àti kámbàdì méjì.
Níjọ́ tí ìbọn kọ́kọ́ dún lọ́wọ́ yín, gbẹ̀rà, ẹran wo lẹ fi pa?
Ìgbé ọ̀sán ni lọ́dún náà lọ, ehoro ni mi pa.
Ehoro. Lẹ́yìn ìjọ náà ṣe ti pa àwọn ẹran míì tó tóbi jẹ́ ehoro lọ?
Kábíyèsí Ògún o, kábíyèsí àwọn ìyá mi Ọ̀pàkẹ́ Àlàkẹ́ o.
Ẹ wá sọ àwọn àrírí yín fún wa ní ìṣẹ̀ntẹ̀lé.
Ẹ ṣeun.
Ká mọ ọdẹ tá ń bá sọ̀rọ̀.
Ibi abà kan bẹ tí wọ́n ń pè ní abà Jánná, abà ìyá tó bí mi lọ́mọ ni.
Jánná.
Ní oko Ìlọ́ra.
Ibà.
Ṣùgbọ́n àwọn tó níbẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tẹ̀lé ibẹ̀. Àwọn bàbá tó bí ìyá mi wọ́n tẹ̀lé ibẹ̀.
Ibà.
Abà bíi 7 sí 9 ni wọ́n wà péjú jọ sídìí Ògún ìyá mi. Tó jẹ́ pé ìyá tó bí mi lọ́mọ ọdẹ lòun náà.
Ọdẹ.
Ọdẹ nìyá tó bí mi lọ́mọ, ọdẹ ni bàbá tó bí mi lọ́mọ.
Kí ló tẹ̀ fi pè wọ́n ní ọdẹ? Ṣé obìnrin ń ṣọdẹ ni?
Obìnrin ṣọdẹ, obìnrin ṣọdẹ. Ńgbà bàbá tó bí ìyá mi sípò padà tán, ìyá mi ní rọ́pò dí Ògún náà. Ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, mo ní Wọ́n ń fún Ògún lóúnjẹ.
Wọ́n ń fògùn lóúnjẹ.
Mo ní ẹ̀gbọ́n kan à ń pè ní Yẹ̀kínní ní Jánná. Ńgbò dáàrin kan, àwọn lọ tẹ̀dó, wọ́n lọ mú Jánná tuntun fúnra wọn, wọ́n lọ tẹ̀dó bẹ̀. Akọni ni wọ́n.
Àwọn á pè ní tánà tuntun.
Jánná.
Jánná tuntun.
Jánná tuntun. Ìyá tèmi wọ́n ń pè ní Sídíkátù ní Jánná.
Ní Jánná.
Abà bíi mẹ́sàn-án tí wọ́n bá dẹ̀gbẹ́ ọdún bẹ̀ ni wọ́n dí Ògún ìyá mi, bàbá ìyá mi wọ́n dúró sí.
Ibà. Kí wàá làwọn àrírí yín nídìí iṣẹ́ ọdẹ yìí látọjọ́ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ tó fi wá dòní?
Ẹ ṣeun. Ẹ ṣeun. Arírì bíi méjì kan ní òkè àwọn ń bí. Èmi àtẹ̀kejì mi kan bẹ à ń pè ní Dáúdà Àkè. Àwa ti dẹ̀gbẹ́dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ àrí nǹkan kan. Wọ́n pa lóru ni o. Wọ́n pa ehoro méjì, wọ́n pa parò mẹ́ta. Àṣà gbogbo ni àwọn ẹtù kan ń bẹ tí wọ́n là wá lọ́dún tá à ń wí. Ẹtù àwọn ẹtù ní fókọ̀sì wa tá a wá lọ.
Ẹ wá lọ bẹ̀, wọ́n sì wà ń bẹ̀.
Àárí yẹn. Àwa ń bọ̀ máa ní a fẹ́ fòkè àwọn pàmádà nínú ẹ̀rùn. Ọkùnrin jáde ságbé díẹ̀ àti jẹjẹ odò tipẹ́. Kò sílẹ̀ kankan mọ́gàjí mọ́gàjí bòmíbòmí mi ò ní lé débẹ̀. Dáadáa Ẹ̀yin o.
Kẹ̀ẹ́dẹ̀ ságbé. Ṣé èwo ni jẹ́ ságbé?
Ẹja.
Ká sá ẹja.
Ẹja, ká sá ẹja lóru. Àwa wọ̀dọ̀, àwa kó ìbọn méjèèjì tì báyìí lókè ẹ̀ lára odò, àwọn odò lọ.
Ọdẹ ń dẹ igbó, ọdẹ ń dẹ omi.
Ọdẹ gbọ́dọ̀ dẹ omi, ọdẹ tí ọdẹ omi ọ̀tọ̀, ọdẹ ìgbẹ́ Ọ̀tọ̀, àtọ́dẹ omi, àtọ́dẹ ẹ̀gbẹ́, nǹkan kan náà jọ ní àìpọ̀rí ọdẹ òpé méjì. Ṣé bẹ́ẹ̀ bọ́tà bá ń kí Ògún lọ pé ìpọ̀rí méje lògún. Ẹ̀rí bí ọ̀nà tá a máa fi kí Ògún, gbogbo ọ̀nà tá a yà sí ń pátá ọ̀nà Ògún ni.
Èèbà.
Àwa àwọ̀dò, èmi ń bẹ níwájú bíi ẹsẹ̀ bàtà bíi mélòó, Dáúdà kè ń bẹ lẹ́yìn, àsìkò bá méjèèjì sára igi. Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tó ti lé lọ́gbọ̀n ọdún ni o.
Ẹ fìbọn yín lẹ̀.
Àfìbọn lẹ̀, àwa ṣáájú díẹ̀. Dáúdà kè bá ní àwé àwé, òun gbúrò ẹsẹ̀ kan lẹ́yìn wa ní nǹkan bí aago 3 ẹsẹ̀. Mo bá padà, mo lé mi ò rí nǹkan kan o. Ọlọ́dà ó tún pè mí lẹ́lẹ́kejì, mo ní ọkùnrin jájúmọ́, àwọn ẹja bíi mẹ́ta ti kọjá lára rẹ̀ ń bẹ̀ wọ́n. A sá lọ adéré ilẹ̀ láti ti gádà hàn yín tá a ti wọdò. Adéré ilẹ̀ lókè lọ́hùn lára kínní wọ́tà.
Etí gádà lẹ́sìn kó bá yín sí.
Ẹ bẹ̀ la kó bọ́n. Nígbà tá a débi ìbọn, àbá bá bọn. Ìbọn méjèèjì àbámọ́ ẹsẹ̀ ọ̀nà gbòòrò sì ni ọ̀nà ẹsẹ̀ níbẹ̀ ní ibẹ̀ ń gbogbo ìgbà náà. Ń bá ń gbé àwé bò láti àṣẹ ìbọn méjèèjì láàrí yìí tí mò ń ké fún ọ lẹ́ẹ̀kan yìí pé òun gbúrò ẹsẹ̀ lẹ́yìn, òun gbúrò ẹsẹ̀ lẹ́yìn. Mo láàrí ìbọn lágbá lọ bàbá tó bí mi lọ́mọ, lágbá náà màmá tó bí mi lọ́mọ, abá kò sí. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó lé ní ìṣẹ́jú 15. Dáadáa náà lọ́kọ́ ríbọn níbi ọ̀nà tí ọ̀nà ẹsẹ̀ tó rú. Ìbọn méjèèjì wá wà lórí òfurufú báyìí.
Ó wà lórí òfurufú.
Ogun lákàá ìjàsùmọ́kọ àrèmí búra sí. Ọba ní mọ̀ bọ̀ wá wo nǹkan o, ìbọn táwọn wá kiri o. Nígbà tí ń débẹ̀, ọyá pé ìmọ̀ bọ́lẹ̀, ó lóun kò òun lè sùn tọ̀. Ẹni gbòógì ń bẹ láyé òkejì mi ni o. Ọlọ́run mọ̀ kánjú pa gbogbo wa báyìí.
Àmín.
Òòṣà òkè ọmọ bínú sí gbogbo wa.
Àmín.
Inú Ògún ò ní jó gbogbo wa o.
Àmín.
Mo bá bọ́ dìbọn, àbá sì purọ́ bí àwọn àgbààgbà ṣe pa Elédùmarè fi sọ dòótọ́ ọ̀nà Ògún tí wọ́n tọ̀ tóògùn fi tì wọ́n lẹ́yìn. Nígbà tí purọ́ ń tán, ìbọn méjèèjì já bọ́lẹ̀. Ìbọn méjèèjì já bọ́lẹ̀ tán, àwé ìbọn rẹ̀ ní wàá gbàbọn dáadọ̀ fọkàn mọ́ tá a fi wọ òde ìgboro.
Ẹ̀ẹ́dẹ̀ gbébọn rẹ̀ sọ́ọ̀lẹ̀ fún un.
A kò ṣeé gbé sọ́lẹ̀ bá ń bàbá kan náà jọ ní à.
Tèmi wà ní rúbà tẹ̀lé lẹ́yìn.
Ẹ kọ́ ń bàbá kan náà jọ ní à. Ẹ ń gbọ́ jẹ́ pé bí wọ́n ṣe kọ́ wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá a ṣe súnmọ́ wọn sí pẹ̀lú tẹríba lọ́dọ̀ àwọn àgbàlagbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò jẹ́ Ní ọdún kan náà lára àwọn náà ni ọ bọ́ sínú ẹ̀gbọ̀.
Lágbára.
Wọ́n wá ń sọ fún wa pé àwọn àlégbà kan ń bẹ láyé ara àwọn o.
Ní odò àwọn.
Àwa wá àwọn àlégbà lọ àtó mẹ́ta. Ẹ̀gbọ́n mi kan ti kú nísìnyí, à ń pè ní Sọ́álíù Àjàǹpá. Ọlọ́run bá ń fọ̀run kẹ́wọn.
Lọ́sàn-án gan.
Lọ́wọ́ ẹ láàárọ̀ bíi aago 9 la fi lọ. Ń gbọ́ yẹ pé tí òòrùn bá ti ta láàárọ̀, gbogbo wọn wà yárùn.
Wọ́n wà jáde.
Wọn bá rí àlégbà táwí ni dọdún tí mo fi ń sọ̀rọ̀ yìí tí ìrírú ẹ̀ rí. Àlégbà tá a tún bá ọ sí ní ọwọ́ rẹ̀, ọwọ́ òsì rẹ̀.
Èwo ní jósè?
Ìlẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀ fá.
Ìlẹ̀kẹ̀ fá.
Tẹ́ẹ́rẹ́ báyìí ó ti tún wọnú ara rẹ̀ báyìí. Àwọn méjèèjì sáà yìnbọn, wọ́n yìnbọn, mo sá jókòó, èmi ń dọ́gbọ́n mu tábà, mo jókòó mo mu tábà, wọ́n sáàyè tó kì mẹ́rin mẹ́rin, máa ṣe rẹ́rìn.
Ta níyìn?
Àwọn méjèèjì, Dáúdà yìí àti ẹ̀gbọ́n mi tí Àlégbà táwí tó àlégbà bàbá.
Àwọn ọdẹ tẹ́ lọ. Àlégbà náà wọ́n sì yìn. Tébọ̀ wà débẹ̀.
lórí Apádò làlégbà táwí lọ sàn sí.
Tébọ̀ wà débẹ̀.
Mo á ṣe àdìde, wọ́n ti ń bínú pé n bá yà sí. Mo dìde tán, mo wà líbà sòsò, ìkì kan náà lọ jẹ mí, ó di wúwọ́ ńlẹ̀. Àlégbà délẹ̀ tán o, bàbá ẹrú Ọlọ́run. Ọkọ ẹni tí ó sùn tọ̀ nù mí.
Èyí tẹ́.
Àwọn sì ní òkè rẹ̀ sísàlẹ̀ omi nínú ẹ̀rùn àti inú òjò, ó tó ọ́fíìsì méjì sísàlẹ̀ lọ́gàgà àárín. Bàbá kan bá là wá àti ìyá kan bá ní ẹ̀yin wo lẹ́yìn bọ́ńbẹ́ aláwa ni àlégbà ń lẹ́pa ìdáàmú. Ẹ̀gbọ́n wa kàn ní hàn náà pa wọ́n bá ní ẹ káre, àwọn tí ń sọ láti bí ọdún bíi mélòó ilẹ̀ rẹ́yìn ẹ̀ lónìí. Wọ́n bá lọ. Àṣà tó ń ṣeré pa pé kò síbi tó lọ mọ́, ó ti kú, ó ti kú ná. Níbi òkè náà nǹkan mọ́ kí nǹkan tó kọ́ mi ní lóòrì. Àtòkè mo ti rí àpá rẹ̀ ń bẹ lára mi dọ́là. Bí bàbá tó bí mi inú ṣe mọ̀ pé jàǹbá ti ṣe mí lóko, ó wá pàdé wa lóròkì. Ọ̀nà ọ̀bọ̀ gbé mi wọnú lé.
Òròkì?
Bẹ́ẹ̀ ni.
Bó ní jẹ́ òròkì?
Òròkì tá a bá ń lọ ọ̀nà àwọn ni tá a lọ àwọn mọ́gàjì.
Abúlé ni.
Ó ti dìlú o.
Inú igbó ló wà nígbà.
Igbó ni gbogbo ibi tá à ń wí yìí ńgbà náà. Òròkì wọn àti alọ́ pọ̀n mi wọnú ilé kan ńbẹ, bàbá tí wọ́n ń ṣètùtù fún mi títí títí pé tọ́rọ̀ bá rí báyìí báyìí láti ṣe o, tí nǹkan bá rí báyìí báyìí láti ṣe, ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká sọ sókè báwọn.
Àlégbà yẹn ń kọ́?
Àlégbà náà, nǹkan nú rẹ̀ ń bẹ́nu tí wọ́n fi ṣètùtù, tí wọ́n fi ṣàṣejẹ fún mi.
Wọ́n gbé wá abúlé.
Abúlé kan gbé wá gbòòrò Ọ̀yọ́ yìí.
Lódìdí.
Bẹ̀tí inú odò ni wọ́n ti lọ́ọ́ ṣètùtù ẹ̀. Ìyìn rí bí wọ́n ṣe padà kun àlégbà mọ́, ṣùgbọ́n nǹkan nú àlégbà wọn ni wọ́n ṣàṣejẹ kan fún mi gẹ́gẹ́ bí ọgbọ́n àwọn àgbàlagbà.
Bó lẹ wá sàlégbà?
Jíjẹ ni.
Tẹ́yìn náà jẹ́ ń bẹ̀?
Mo jẹ́jọ́ keje mo tó fẹsẹ̀ rìn wọlé, wọ́n bá fi lẹ̀.
Lẹ́sù lọ dẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Ìyẹn mà lágbára díẹ̀, àbẹ́ èrò kan lágbára.
Bá a ti bá a láyé nù, ìyá tán bàbá ń jẹ ju ti a lọ.
Kí ló dé tẹ̀ wá fi sí ọdẹ yẹn lẹ̀?
Ń lè filẹ̀.
Pẹ̀lú tójú yín rí òun.
Bàbá ń lè filẹ̀, àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán.
Tí ó bá sí bàbá yín, ṣe rò pé ò ní yíwọ́?
A yóò yíwọ́ bàbá, yóò yíwọ́ bàbá. Àti pé mo ṣàwọn iṣẹ́ míì lóríṣiríṣi náà. Ní tí bàbá mi máa sọ fún mi nígbà náà ni pé gbogbo iṣẹ́ tó ń ṣe tó ń káwọn èèyàn káàkiri yìí, mo ti ṣe èdú supply láàrin tọrọ kọ́bọ̀. Mo ta ọ́ìlì, ta kẹrosíìnì, ta dísù.
Ṣé ẹ dákun, ṣé èèyàn ò pé yín tó tún wá jẹ́ pé ká ẹ máa wọ gbó káàkiri náà ni?
Ẹ ṣeun bàbá, gbogbo ìgbà náà mò ń rí owó. Bàbá mi máa ń sọ pé tó bá wá jókòó tíṣẹ́ mi ò ní lákòjọ.
Iṣẹ́ ọdẹ.
Ọdẹ, bẹ́ẹ̀ ni, àti iṣẹ́ ìṣègùn ìbílẹ̀.
Ṣebí tá bá fẹ́ kéèyàn ó téèyàn bá ń ṣiṣẹ́ kan, ṣebí wọ́n dá yẹn lókòwò ni wọ́n dẹ̀ gbowó fún yín.
Gbogbo tí mo rí ńgbà náà kàn balẹ̀ lé lórí bíi tìsín. Adúpẹ́ fọlọ́run o.
Alhamdulilayi.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run.
Tó ẹ dúró, ẹ fi ọdẹ yẹn lẹ̀.
Ìfilẹ̀ kò sí pé mọ́ kírun, torí bàbá tó bí mi lọ́mọ náà kírun kù ni.
Ọdẹ yìí tiẹ̀ ṣe ẹ̀sìn, ọdẹ kì í ṣẹ̀sìn.
Iṣẹ́ ni, iṣẹ́ ni, owó ni. Owó ni bàbá.
Kí ni ìrírí yín mi?
Ọ̀pọ̀.
Àá máa rántí náà ni àsọkàn àsọkàn ní tewé oníyèyè.
Iye bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́dọ̀ máa rántí.
Ọ̀kan tún ṣẹlẹ̀ níjọ́ kan nígbó onígún.
Onígún.
Nínú jù.
Nínú jù bẹ́ẹ̀.
Àǹtí mi kan bẹ́ẹ̀, à ń pè láǹtí Ráálì Eléwòrò. Òun ló gba ìgbẹ́ òun ní ọdún náà. Ọmọ bàbá wa Ládèjì nílé olórí oṣó. A wá wọ gbòǹgbò Ògún tí ń pé ká má lọ. Ọdún ọ̀sán yìí nìsín, ọdún 16 kó àbọ̀dún 18. Torí ọ̀kan nú ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún mi inú ìjù ni ọba bímọ sí, ìyàwó mi ọba bímọ sí.
Tẹ́ ẹ̀ mú ìyàwó yín lọ nù.
Ẹ gẹ́gẹ́.
Kí ló ń lọ sí mbẹ̀?
Ìgbín erin.
Yọ máa Yọ máa ṣe bẹ̀ fún yín.
kọ́ gbàgbé ilé ẹ̀. Ọbẹ̀ ọbẹ̀ ń tẹ̀lé ìyá wa kan. Màmá wa tí máa tẹ̀lé wa, alápàtà ni wọ́n.
Wọ́n wà rẹ̀ ran.
Wọ́n wà rẹ̀ Ẹ̀yìn o.
Nígbà tó náà ń kọ́ sí àpáta.
Àwa wà ń gbógun láàrin bíi ijọ́ 5 tá a bá di gbòò la fẹ́ lọ̀dẹ̀. Ògún ń pé á mọ̀ ti lọ, ká mọ̀ ti lọ, ká mọ̀ ti lọ. Ní tí mo kàn rí ni pé njẹ́ Ògún yọ̀ǹda, à ń pe bọ̀dá kan ní bọ̀dá Bùrẹ́mọ̀ olówó àjùkù. Ọlọ́run ti kí wọn náà nísìn.
Allahu Akbar.
Ọlọ́run ti kẹ́ wọn gan. Njẹ́ Ògún yọ̀ǹda fa àwọn gbóngún báyìí, àwọn ìdè tiwọn ọ wà bí irú ẹsẹ̀ bàtà mélòó sí mi, àjọ ń wura wa lọ́ọ̀kan. Èkùlù kan ń bọ̀, akọ èkùlù.
Yọ̀fẹ̀ tóbi títì hùn.
Bẹ́ẹ̀ ni sí àyìn. Akọ èkùlù ń bọ̀ gbágbágbágbágbágbá, ọ̀fẹ́ ọ̀nà ọ̀dọ̀ wọn nígbà bọ̀, ó sì wá gbẹ̀yìn wọn, ó sì gbà ní àwa méjèèjì, ó sì wá dún wájú mi àìtẹ́ tán.
Kí ló dé táwọn òyìnbọn sí? Wọ́n á rí.
Wọn ò rí. Tá a kọ èkùlù yẹn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn tí mò ń sọ yìí ń bẹ láyé. Ó sì wá dún wájú mi ti pọ́n, mo nà bọn epo ìbọn tí ìsáàkì. Akọ èkùlù ń lọ, bẹ́ẹ̀ sì lábú rẹ̀ náà sì tún dé. Ó tún gbà ní àwa méjèèjì.
Bó tó ṣe rìn náà ni òun náà.
Ló lábó náà tó rìn, ó tún wá dún wájú mi báyìí ti pọ́n. Mo tún rọ́bọ̀ pọ̀, ìbọn tún dáhùn, òun náà tún lọ. Bọ̀dá ìwà ń sọ fún mi pé Kò ní nǹkan kan.
Ìbọn yẹn ti ní ṣòro tẹ́lẹ̀.
Bọ̀dá ìwà ń sọ fún mi pé iléeṣẹ́ kí ni ṣèbọn rẹ báwọn, kí ni ṣèbọn rẹ báwọn? Mo ní kò yé mi fún ọgbà àmójútó àwa sídè. Àkó ń bí ká wà. Ètí ń kẹ̀rí ni pé àbúrò mi kan ń bẹ, à ń pè ní Wàlíù Àyìnlá, ọmọ ní kì í fi mí lọ́rùn lẹ́gbàá kankan.
Ọdẹ lòun náà, ọdẹ bàbá tó bọ́mọ náà. Ọmọ bá ní dáàdì Kausara, ẹ̀yìn ọyẹ̀já ń tọ́ ṣẹlẹ̀ ń ìgẹ́ta ṣe bí o. Mo lè mi náà ronú sí i, mo kàn gbé ìbọn, mo sì ní òkè báyìí, ìbọn sì dá mi lóhùn lọ́kàn. Mo tún mọ̀ kì ibi gan bí bọ́ lọ gẹ́gẹ́ mo dé yìí o. Ọkọ̀ ọmọ nìkan lẹ́yìn mi, òkú wẹ́rẹ́wẹ́rẹ́ kan wà ń bẹ lára òǹgùn wálẹ̀ báyìí. Wọ́n ti sọ fún apá àtúkù àti kìnìún ń bẹ nínú igbó o.
Nínú igbó onígbó.
Àròkò làwọn à ń pè mí àtọmọ ń lọ torí ilé bá àwọn Ògbómọ̀ṣọ́ kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Àròkò làwọn à ń tọ̀ lọ báyìí, ta àròkò ń lọ báyìí, báwọn tùkù ṣe ń bọ̀ nù látòrí oko, wọn bá ní kọ́ mọ Àwọn ọdẹ alájágèdè rẹ̀.
Ta ló lé wọn? Wọn èdè bẹ́ẹ̀.
Wọ́n èdè bẹ́ẹ̀.
Ṣùgbọ́n wọ́n ti gbúròó.
Wọ́n ti gbúrò.
Wọ́n wá sí.
Wọ́n bá sí dínkàn rí ni pé túùpù tí ń bọ̀ àtàwọn ọmọ rẹ̀ tó kó lẹ́yìn gan wọn tó ṣáájú. Àfi láwùlẹ̀ kan náà, iwájú wọn lu ẹ̀yìn ni.
Kí ló ṣẹlẹ̀?
Ààrẹ wọn lọ́sàn-án gan. Ọmọ yìí ń gbé bá.
Ẹ̀dẹ̀ rí wọn bọ̀.
Nígbà tá a ló gbọ́ bùdúdú, mo ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé tó bá rí báyìí, ọgbọ́n kan ń bẹ táwọn àgbàlagbà á dá. Bàbá sì purọ́ ọgbọ́n náà. Nígbà purọ́ ọgbọ́n náà, a sún síwájú díẹ̀, ọmọ lọ́kọ́ lórí ọ̀yà kan ní bùbá, ọ̀tẹ̀ náà mọ́ lórí.
Ọ̀pá.
Ọ̀pá ọ̀nà sàṣì tó wà lè rẹ́ran pa, a sì lè dá ẹran pa. Ògún ní pẹran, Elédùmarè ní sì ṣe. Kọjá àánú rírí kọ̀ọ̀kan.
Kẹ́yìn ọ̀kan yìnbọn
pé ká yìnbọn ní Ògún ní pẹran. Elédùmarè ní ṣe.
Bẹ́ẹ̀ni.
Kọjá bó ṣe jẹ́ kúkúrú.
Ara ìrírí yín kan tó nù. Ìrírí yín mi nǹkan.
Ọ̀pọ̀ bàbá.
Ẹ rántí.
Ọ̀pọ̀, ọ̀pọ̀. Ọ̀pọ̀ Lẹ́nu tó nìtàn bí àyè náà pọ̀ gbọ́wé tá a sọ náà, ó tó àǹfààní fọ́mọ aráyé.
Ẹ rántí.
Torí àwòrán ṣe ẹni tí ọba jọ mọ́ra wọn ká fi wéra wọn torí bí wọ́n ṣe fi kọ́ wa.
Àti ìdèbí tá à ń lọ ni àti máa a sì ń gbádùn yín, àwọn èèyàn náà dẹ̀ ń gbádùn yín láti lè. Kí ni ìrírí yín tí ẹ lè gbàgbé láéláé tẹ́ ẹ rí?
Tí mo rí mbẹ̀ ni pé ìrírí sì lè gbàgbé láéláé ní ìrírí kan tí mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ má débi tẹ̀ kan.
Kò sí èyí tí ju tọ́lọ́run jùlọ. Kò sí èyí tọ́lọ́run jùlọ. Èyí tí ó kọ́ mi lórí tí mo yí bọ́ nígbà légbà tí mo yí.
Ẹ lè gbàgbé o.
Á, èyí ní gbàgbé.
Èwo ló jẹ́ gbákejì ẹ̀?
Nígbà kejì tí mo tún rí ni pé ọ̀pọ̀ tí ó tún jọ mí lójú ńjọ́ kan ni pé a wà nínú pápá kan léegun bí mbẹ̀. Wọ́n á pà ní à ń pe odò kan mẹ́, odò à ń pè ní odò ọlọ́mọ odò àbí kí lọ ọlọ́mọ odò náà ni lodò táwọn wí yìí láàbà ń lọ gbọ́rùn. Àwọn ní lọ́sàn-án gan náà ló ná lálẹ́ Ògún ọ̀fàbùsì lálẹ́, èmi nìkan ṣoṣo, èmi nìkan ṣoṣo àtògún àtọlọ́hun àti ìṣẹ̀dá tó bí mi. Mo gbé ìgbẹ́ láti àgbẹ̀ bàbá kan, bàbá Sunday, bàbá ní kì í ṣe Yorùbá, bàbá àwọn làdélẹ̀ yìí ni. Ọlọ́run wá kádà pé wọ́n fẹ́ràn Ọlọ́run, ọdẹ gidi bàbá tá à ń wí. Torí bẹ́ńdẹ̀ ni.
Ìbà.
Bẹ́ńdẹ̀ ni bàbá tá à ń wí. Bàbá lọ wá ròyìn pé àwọn ọ̀yà àtàwọn gàlà ń bẹ ní ọ̀dọ̀ àwọn. Mo dẹ̀ gbé ọ̀sán lọ́dọ̀ wọn súlẹ̀ pẹ̀lú àwọn ajá tí wọ́n ní lábà. Níjọ́ mo pa ìgalà kan, mo pẹ̀tà kan, ìyẹn ọlọ́gẹ̀dẹ̀. Kí wọ́n á ti dẹ̀gbẹ́ ọ̀sán lálẹ́, èmi ọ̀tún kámbàdì mi ṣe mọ̀ ń dẹ̀gbẹ́ bá sí ọ̀nà ilé. Máa fẹ́ wọ ọmọ odò olódò yìí, mo kàn lójú kíní kan yìí yànnà, kí n àlélé, kí n àlélé, kí n àlélé. Nígbà tí ń sa ìbọn sí gbogbo yòówù tó dé ṣe, nígbà tí ń sábọn sí kábíyèsí Ògún lákàyè ìyàsọ́mọ́kọ rẹ̀, iná rẹ̀ má fi jó wa o.
Àṣẹ.
Tọmọtọmọ taya tẹbí tará tó fẹ́ àtọkàntọkàn tinútinú, wọ́n jẹ́ náà rẹ̀ ó jó wa o. Pàá tí ìbọn dún báyìí, ìbọn sì kú.
Ọ̀fọ̀. Káládé.
Ìbọn sì kú. N bá sì ní ìbọn méjì mò ń kó rìn. Kí ló lè fà á? Ìbọn tí mo ti yìn ehoro sì ya ọya gbóhùn níbẹ̀ gbogbo ìgbà náà. Mo ti yin ìkì mẹ́sàn-án sí ehoro.
Ìjọ náà.
Náà lóru, ẹnu sì kúrò lójú kan náà. Kókó ẹ tí ń ṣe kò yé mi. Ìbọn tó ti fọ́, ó ti da gbogbo làákàyè mi rú, ó ti pàpẹ́tì máìndì mi.
Kí la wá sí? Wọ́n yà, mo ti gbà pé mo tún ní bàkan ní léjìká àti àgbọ̀. Mo sàn yẹ gbogbo ara mi, gbogbo ọwọ́ mi, ojú mi lẹ̀ tún ti bùjó. Wọ́n yí ara mi wò dáadáa, tí mo kàn rí ni pé bọ́nà ọkọ̀ jábà kan kò dé ọkọ̀ dá ẹran ara mi o, torógùn ọ̀fà bò ṣe o. Ẹran òkú òlójú kan, mo bá dàgbà kejì, ó tó di ipá bọ́nà ìlú náà tó fòyọ. Ẹran òsì kúrò lójú kan náà, bàbá mo wá Èyí kí ló fẹ́ mú mi ọ?
Ẹ ọ.
Mo sì purọ́ báwọn àgbààgbà ṣe ni a máa pa. Wọ́n parọ́ tán ṣe bá ṣàwò bọ́nà méjì mo kó rìn, ẹran òkú lójú kan náà.
Ẹ̀tọ́ làwọn bọ́nà mi.
Mo máa kó bọ́nà rìn.
Ṣẹ̀ṣẹ̀ bá wọn la ni.
Ẹ torí ìgbà míì máa bẹ tí àlejòkú máa kán mọ́ bọ́nà lójú. Torí ẹ̀ mo fi máa kó bọ́nà nígbà tó ti ṣe mí rí, tó ti ṣe mí rí ni mo fi kó bọ́nà rìn. Tí wọ́n bá ṣe ìbọn kan ní ìsìn pé wọ́n bá rọ bọ́nà méjì fún un, tí ojú ọ̀kan ọjọ́ bá tètè là lójú ọjọ́, ń tu ń fi bọ́nà mi bọ̀. Èyí tí òun náà pé òun kú tí bọ́nà fò jáde òun, ọkàn mú bọ́nà mi nínú ke ìsáná mi, àti mo fi kan kámbàdì díẹ̀ sí i torí kí ìsáná má bàa lẹ̀.
Kó lè máa gbóná.
Mo sì mú bọ́nà mi, bọ́nà fẹ́ràn kúrò lójú kan náà. Mo á ti fẹ́ mọ ẹnáwó àpẹẹrẹ kan tún lélẹ̀ sí dìde ní à ń ṣe mí ni ẹ̀rọ òsì kúrò bàbá ogun láká ìjà sì mọ́kọ àrèmí búra sí. Wọ́n á purọ́ táwọn àgbààgbà máa pa. Mo káwọ́ kú, mo sá purọ́ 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 lọ́ọ̀kan ibẹ̀ náà lẹ́nu padà kú sí o. Tàìsín láyé tàìsín nígbà náà, mo á jáde sí eégún bíi eégún bíi mo á tàìsín tí ń lọ Fáṣọlá, mo á dá dúró. Ẹ dákun, ẹ má gbèrú kankan tẹ́ ẹ bá ti ń bọ̀ làbí gbẹ́ran wálé.
Kẹ́ni ẹran náà?
Ọlọ́gẹ̀dẹ̀ ni ìrírú ẹ̀ rí o.
Ọlọ́gẹ̀dẹ̀, irú ọlọ́gẹ̀dẹ̀ wo sóò ní fọ̀bọ̀n?
Ó ní.
Ẹ lọ́fà.
Ẹsẹ̀ òun gbà dé ilé tá a béèrè.
Sólóògùn ni.
Ńgbà dé ilé tá a béèrè, wọ́n lò nìkan ló kù ní àgbà ẹran tí mẹ́mú gbàdúgbò.
Ló kù lágbà ẹran.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé yẹn ni wàá fi ń fọ̀bọ̀n?
Àwọn náà kọ agbára tọ́lọ́run fún un pẹ̀lú wọ́n á ṣe ń wò wọ́n. Ọlọ́run bó ń kálukú wọn náà lágbára tiwọn. Ọlọ́run kàn ní ká gbá owó ju ti gbogbo wọn lọ ni.
Ẹ ṣé ọlọ́sọ̀gùn bá ní?
Tógun bọ̀n agbára tí àwọn ọ̀rọ̀ bùn ni. Agbára tí àwọn ọ̀rọ̀
Ṣé bí wọ́n bá yìnbọn mọ́, tíbọn bá ró, ó yẹ kó sá lọ, àbí?
Kókó àfojúdi pẹ̀lú ohun tí ń bẹ ní ara rẹ̀ pé ó ti ẹ̀yìn òun tí òjò kúrò lójú kan pé kò sí ọgbìrà tó rí o lè dá Ẹ̀yìn kò sí gbìrà tó lè dá.
ó ti ó ti wọ̀ pé ìbọn lélẹ̀ máa yẹn sí o. Ìgbà tẹ́ ẹ kún kẹlẹ̀ bá nu ẹ̀.
Ẹ ṣeun bàbá ẹrú Ọlọ́run, àbá kẹ́ni kan mẹ́ o. Àti pé gbà tí bàbá tó bí mi lọ́mọ ló kún, ẹ̀gbọ́n mi Sọ́ọ̀lù tí mò ń wí ọlọ́ba nfọ̀kẹ́, àwọn náà wá sọ̀kalẹ̀ lẹ́yìn ìta ìsìn tí mo sá tà wálé tí mo ti kọ́kọ́ pe oró mẹ́sàn-án kó tó di pé mo débi ẹran ń wà.
Ọlọ́gẹ̀dẹ̀.
Ìgalà kan lọ́sàn-án tá a dẹ̀gbẹ́, àwọn èyí tí wọ́n fún mi ìyún náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọ kan ń bẹ ní lábà kẹnu gbà wọn, Múmínì lórúkọ rẹ̀, òun ní láyé 120 ni. Tìtẹ́ǹgèdè yóò fi 120 120 rẹ̀ gánran gánran gán, yóò wá bá ń já sọ́dọ̀ bàbá kan léegun bí ẹran tó bá kàn mí ní Lóko níbi ọ̀sán tá a bá jọ dẹ̀.
oko.
Mọ̀ngbà tí ẹ̀ta yìí tá a gbé délé, bàbá lè sẹ́ ní kí ẹ̀gbọ́n mi ọlọ́ọ̀ gbé wá. Mo ti ń ṣàlàyé fún wọn. Wọ́n wá gbé wọnú yàrá mẹ́ta là ń lò tí wọ́n fi ń dá yẹn lóhùn. Ọ̀ yàrá kan bẹ tí wọ́n fẹ́ jẹ́ nìkan kéwọ́ bẹ̀ àfẹ̀mí àfàwọn. Tó yàrá wọn sáré pé wọ́n dọ́gbọ́n kan nǹkan kan sí báṣàwò kankan, wọ́n kàn jẹ́ oyún pé àìbá mọ́ o, irú ọgbọ́n ìtọ́ ọ̀dá tí ìbọn fi pa ẹran yìí o, tó bá tún wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà báyìí là tuntun ṣe o, wọ́n á tún bòmí lọ́gbọ́n mi kùn. Kọjá bó ṣe jẹ́ ń kúkú.
Wọ́n bùn yín lọ́gbọ́n mẹ́ẹ̀kún. Wọn ò sì bá nǹkan kan nu ọlọ́gẹ̀dẹ̀ yìí.
Wọ́n sọ fún pàǹpà nǹkan kan mẹ́ ògùn lákàyè ìjàsùnmọ́pọ̀ àrèmí búra sí. Torí àwọn ọmọ ayọ̀ pẹ̀lú egun líle kankan nígbà náà lọ́hùn-ún, àwa lè tí ìmọ̀ bímọ tán, àmọ́ tí ń bímọ lé ọkọ ńgbà náà, ọ̀wé egun líle àtayọ̀ tí wọ́n bá ti dé má gbẹ́ràn dálẹ̀ báyìí nígbà tá àti ìníyàwó lé. Yòókù wọn náà mọ̀ bí wọ́n ṣe yanjú rẹ̀.
Kí wọ́n sá ti ṣe bẹ̀.
Ètò ẹran gbígbẹ bá wù mí jẹ, mo lè má wọn ọ̀rẹ́ mi mẹ́ta mẹ́rin lẹ́yìn.
Wọ́n sì fún yín ní ẹran tí ẹ jẹ.
Iye tó bá wù mí ní wù mí ni màá jẹ. Torí pọ́ọ̀tì bàbá iléeṣẹ́ ọ̀tọ̀ ni, àwọn ìyàwó wọn ọ̀tọ̀ ni.
Wọ́n mẹ́ran
Fúnra bàbá iléeṣẹ́ ní í ṣe ọbẹ̀ tí ó jẹ.
Kò jẹ́ bó ṣe jẹ́ ń kúrú, olóòtú.
Kí nìdí tí àwọn ìyàwó yìí fi ṣe bẹ́ẹ̀ fún wọn?
Mọ̀ ẹ kọ̀ọ̀kan kí wọ́n jẹun lọ́dún ìyàwó wọn o, ṣùgbọ́n kò kọ́ mọ̀ lẹ́nu ìgbà tẹ́mi gbọ́njú.
Ṣé bẹ́yìn náà ṣe wà yìí, ẹ̀yin náà ti ya kókó ọbẹ̀ lọ́tọ̀?
Èmi ọ̀yá lọ́tọ̀, tíyàwó mi bá dáná fún mi ni mò ń jẹ o.
Mo rò pé bàbá náà lẹ́yìn náà jọ ni.
Àwọn tíyàwó mi bá dáná fún mi mò ń jẹ o.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà lébà, ẹ̀yin lẹ́ẹ̀ dáná fúnra ara yín.
Ta ni wàá bá ń dá? Èmi àtàwọn ọmọ bí àwọn àbúrò mi tá a bá jọ lọ nìkan mo lè pé ìwọ Lọ ṣẹ́gi.
lọ ṣẹ́gi wá. Ìwọ lọ pọn mi wá.
Lọ pọn mi wá. Ẹ jẹ́ mi ọmọ yanjú àwọn ẹran lọ.
Kébì máa fọ ẹran tí a sè sí kòkò. Ìjọ wo níjọ́ tẹ̀ ẹ ti ń ṣọdẹ yìí, ìjọ wo nínú yẹn dojú nídìí iṣẹ́ ọdẹ yìí?
Adúpẹ́ fọ́lọ́run bàbá, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fògùn, adúpẹ́ fáwọn àgbààgbà ìkànkàn lọ́nà ọṣẹ́ ọdẹ. Tí ọdẹ bá wà tí ó bá ti ń fòótọ́ ṣe, tó bá lóko mẹ́ta, méjì ó dùn fún. Tí bá ti ń fòótọ́ ṣe o, tó bá lóko mẹ́ta, méjì ó dùn fún. Tó bá lọ márùn-ún, mẹ́rin gbọ́dọ̀ dùn fún. Nítòótọ́ o, ńjọ́ ọ̀kẹ́rẹ́ ń fi bí sùn ọ̀pọ̀ jújù ayò lọ o. Ṣùgbọ́n ọgbọ́n làárọ̀ yọ̀ǹda.
Ọgbọ́n lára ọ̀yọ̀ǹda. Owó ẹ̀hún yé mi.
Ẹ ṣeun. Àwọn àgbààgbà jọ̀hún tán bá pẹran, wọn ò ní gbé wábi tí tẹrú tọmọ ò ti rí. Wọ́n yanjú ẹ̀ ní kò èyí tí wọ́n fún yàrá bí ni, èyí tí wọ́n fún yàrá kàsálí ni, èyí tí wọ́n fún yàrá kẹ́ni ní déédéé bẹ́ẹ̀ náà ṣe tú àti bó ti yẹ ẹni wọ́n kò wọn ò ní sọ.
Ìtumọ̀ ọgbọ́n Lára ọ̀yọ̀ǹda nù.
ọgbọ́n làárọ̀ yọ̀ǹda. Lẹ́yìn tí wọ́n bá họ owó ẹran tán, awọ ẹran nìkan wọ́n kàn fi mọ̀ bẹ́ẹ̀ràn ṣe tóbi sí.
Nídìí iṣẹ́ ọdẹ yìí, ìjọ wo nínú yín bàjẹ́ jù?
Ọ̀pọ̀ bàbá nínú ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, ìbànújẹ́ tó bá mi níjọ́ kan ṣoṣo níjọ́ tí mo ní kí n mọ tó kọ́ mi lórí wá sínú odò ń jọ àlégbà. Bàbá tó bá sọ ọmọ kínní wá sọ ọmọ àgbẹ̀ ni yóò lọ sí. Ẹran tá a ti yìn tó ti rí bọ́, àwọn tí mo ti sọ wọ́n ti ta tó bíìkì bíi mẹ́ta mẹ́rin mẹ́rin sí tẹ́mi fi hàn mu tábà tí mo tó di pé ó ti fà kánra fún wọn tí wọ́n pé wá yin ẹran yìí tí mo ní ní ẹ mọ̀ sí. Ẹni tí inú àwọn tí mo sọ inú àwọn méjèèjì, ẹnìkan ti kú, ẹni ju gbogbo ó jèmi àti Dáúdà lọ fífi.
Ọlágbára o. Nínú iṣẹ́ ọdẹ, àwọn ọdẹ jọ̀hún àtàwọn ọdẹ ìsìn, èwo lẹ rò pó dáa jù, èwo lẹ rò pó sàn jù?
Ẹ ṣeun olóòtú, làákàyè yín ò ní dàrú, àìsàn rọpárọsẹ̀ ò ní mú yín, kò ní má ya yín.
Àṣẹ.
Gbogbo àtàwa náà àti gbogbo àwọn tí ń gbọ́ wa nílé lóko, ẹ̀yin ṣe rí àwọn bàbá àjọhun, wọ́n jìyà púpọ̀ fún wa ni. Àwọn bàbá àjọhun tó lórí àwọn bàbá tó tún ṣẹ́kù láyé báyìí, Wọ́n jìyà púpọ̀ fún wa.
Ébà.
Àwa délé abẹ́bà ni tó tán bá sọ àwọn ìyà tí wọ́n jẹ.
Àwa bọ́ọ̀dì ẹ̀bà.
Ẹ̀yìn o, àkàn ń fomi ọbẹ̀ ẹ̀rùn lọ́n tí a ní. Tó lórí bàbá kọ̀ọ̀kan tó ṣẹ́kù lórí ilẹ̀ nísìn. Tẹ́ bá gbọ́ prógámù bàbá wa kan, bàbá Yọ́njò ni, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan pẹ̀lú ó ṣe egbin, ó ṣe ìgalà ní tí ó báwọn egbin ṣe ṣe àti bí wọ́n bó ṣe rí. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí bàbá wa yọ ń sọ, wọ́n tó ń sọ̀rọ̀ débi bàbá tó bí wọn lọ́mọ tó ju bàbá wọn náà tún rí. Tí wọ́n tó kéré sí tí bàbá tó bí wọn lọ́mọ Tó tún rí.
tó tún rí.
Gbogbo gbáǹsì ní àwọn ọ̀rọ̀ pọ̀, àwọn nǹkan kí nǹkan pọ̀ nù gbẹ́. Ṣùgbọ́n ní ìsìn, àtọ̀sán àtòru àtòjò àtẹ̀rùn, à ń sùúrù òjé kókó ó sinmi mọ́, bòró òjò kó sinmi mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbèǹtà ṣe pé ọ̀rọ̀ kan yóò wà tó ń pẹ̀lú nìkan bá ní kinní kan lásìkò yọ Ọlọ́run dájú mi lọ níyẹn. Pẹ̀tàn bàbá jọ̀hún o, wọ́n jìyà fún wa ni.
Àwọn tó fà àkókò lẹ̀ tí wọ́n ń gbọ́ yín látàárọ̀ yìí, ẹ ṣe fún wọn ní àjò kan táwọn náà lè ṣe ní àmúrelé pé ìgbà tá a gbọ́ lágbájá níta gbádùn bẹ́ẹ̀ ni ó gbọ́n alájò kan, bó jẹ́ oògùn àrùn, bó jẹ́ ẹni tó lè jẹ́.
Ẹ ṣeun. Ọmọ èké ni wá, àgbò yìí sì ní àní ọ̀rọ̀, ṣùgbọ́n ajúbà àwọn àgbàlagbà o.
Bọ́ṣẹ̀.
Ajúbà àwọn tó kọ́ ṣọdẹ ká tó máa ṣe.
Bọ́ṣẹ̀.
Àìjúbà àwọn ìyá mi Ọ̀pàkẹ́ Àlàkẹ́ Ajíbọ́lá ọmọ ẹdun ọ̀tí gbé lédì tí kún yùn.
Ibà.
Ìbálàlú ògiri òkú ẹbá tí jẹ́ látọ́pa o.
Ibà.
Ajúbà Elédùmarè ọba tó dá gbogbo aporongodo. Ṣe rí Elédùmarè torí nǹkan míì dá ewé àtegbò fún wa fún àǹfààní ara wa náà ni. Ṣùgbọ́n ẹni tó bá dàbí pé ìdíwọ́ díẹ̀ àbí iṣẹ́ rẹ̀ ò lọ déédéé, àbí bí ọba rí ta lónìí ń dí lọ́la, ọba ṣe ní àná ń dí lénìí, kí ní gbẹ̀yìn ewúro bàbá?
Adùn ni.
Adùn ní gbẹ̀yìn ewúro. Kọ́ lọ́ọ́ jẹ́ ewé ewúro jọ. Kọ́ lọ kó kúnná dáadáa. Ó lè jórí ọlọ́, ó lè jẹ́ inú odó bẹ̀. Tó bá ti lọ tó ti kúnná tán, kò gbọ́dọ̀ fọmọ ọlọ́kan mọ́ o. Tó bá yẹ pé inú odó ló ti gún, kò gbọ́dọ̀ fọmọ odó kan mọ́ o.
Tó bá ti kúnná yóò kó.
Yóò wá wọ́pọ̀lọpọ̀ ọṣẹ àwẹ̀ mọ́, ọṣẹ ìbílẹ̀, yóò dà sí i, yóò wá mú oyin ògidì, yóò tù sí ọwọ́ ní ọgbọ̀n fi pò tí è parapọ̀. Ẹgbọ́n ti bí ọkọ̀ inú ké funfun kọ́ mọ́ fi wẹ̀. Yóò dúpẹ́.
Yóò dúpẹ́.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run àwọn àgbàlagbà.
Ah. Kí ni nọ́mbà yìí?
Ń ṣe Rántí ẹ̀ lórí.
Tẹ rántí lórí.
Yá, nọ́mbà mi nìyí: 070 64 14 9734.
Ọ̀tàn ẹni dààmú o.
Àmì àṣẹ.
Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run yóò máa dúró tì yín.
Àṣẹ bàbá.
Ẹ ṣé púpọ̀.